Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Ọlọ́ bàbá rẹ̀ lé, ọlọ́ ọlọ́ bàbá rẹ̀ lé, ọlọ́ ọlọ́ bàbá rẹ̀ lé. Àkànní Akọ́láwọlé, ọlọ́ ọlọ́ bàbá rẹ̀ lé, Kọ́láwọlé mi Ràṣídì lọ. Kọ́láwọlé mi Ràṣídì lọ. Ọkọ lè fi Kẹ́hìndé Àmùsà mi o. Ọkọ Mrs. Bíọ́lá Àmùsà o. Ọlọ́ ọlọ́ bàbá rẹ̀ lé, ọlọ́ ọlọ́ bàbá rẹ̀ lé, ọlọ́ ọlọ́ bàbá rẹ̀ lé o. Bàbá tèmi dáyọ̀ Rashidatu mi o. Màmá máa mi Fàtímọ̀ lọ o. Bàbá Olúwa tóbi Yusufu mi o. Bàbá ìfẹ́ Olúwa ọmọ Amúsà. Bàbá tí àbọ̀ ọmọ Amúsà mi o. Ó lọ, ó lọ bàbá ẹ̀ lé. Èmi máa tán, kò sẹ́dá tí kò mọ̀ o, bọ́lá ló máa kú. Èmi máa tán. Ó lọ, ó lọ bàbá rẹ̀ lé, ó lọ, ó lọ bàbá rẹ̀ lé. Àkànní Adé ọmọ Amúsà lọ. Àkànní Adé ọmọ Amúsà lọ. Àwọn èèyàn ní kí ọmọ támúsà ní. Ìyá sí ní kí àyà bá ṣàwẹ̀ o. Wọ́n lọ fún lẹ́dẹ̀ bàbá ẹ̀ o. Wọ́n lọ fún lẹ́dẹ̀ bàbá ẹ̀ o. Àwọn bá àkọ́kọ́ ìkí gbogbo ẹbí ẹkú lẹ́dẹ̀ bàbá wa. Àkànní Ràṣídì Akọ́láwọlé. Ó bá lọ́lọ́ kojílé wọ́n máa ń jẹ́ lájú ní àwọn ní ọba bá wọn ní ọ̀rọ̀ àmì o. Ilé ńlá ni ó dé sí ọ̀rọ̀ bàbá o. Ilé ńlá ni ó dé. Kò máa yọ wọ́n. Kò máa yọ kùn wọ́n. Bàbá kò máa yọ kùn wọ́n. Kò máa yọ kùn wọ́n. Kò sì rántí ọmọ tó fi sí ẹ̀. Bàbá dáadáa, bàbá wa, bàbá dáadáa.
Ó ṣàlùwàlá ní gbogbo ní ẹ̀ kò pọ́ ọmọ ẹ̀jẹ̀ kò pàtó ẹ̀ o. Ìjọba àdúgbò kan lówó.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.